Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá ń fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ọ́, ìwọ òkun tí wọ́n fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì, ìwọ ilẹ̀ ní iwájú Olúwa. Eléyìí ni mo fi ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wo móhùnmáwòrán Dominion Television tá a ṣe bẹ́ẹ̀ takalẹ̀ sí Ìyágankú nílẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ kú sinmi tèní. Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́ ẹ̀yin ojú Olódùmarè, a kú sinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ la ṣe láyé. Eléyìí mo fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀nà Ìgbàlà. Òun ló tún dé sí ojú móhùnmáwòrán yín, ibi tí a ti máa láǹfààní láti gbé àwọn tó ti di ẹni ìgbàlà, yálà ìránṣẹ́ Ọlọ́run àbí olórin ẹ̀mí. Níbí yìí láti máa ń gbé wọn wá, tá a sì máa ń béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ wọn pé báwo gan lọ́n ṣe bẹ̀rẹ̀ gan, àwọn ìrìn àjò wo gan òun ni wọ́n rìn, àwọn ìgbésẹ̀ wo ni wọ́n gbé láti kékeré kó tó di wípé wọ́n di ẹni ìgbàlà. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ wípé mo tún ti láǹfààní láti ti gbé olórin òun ni mo láǹfààní láti gbé wá lónìí. Ẹ̀yin náà sì ti mọ̀ wípé n tá a máa kọ́kọ́ ṣe ni wípé a máa kọjá lọ sókè lọ́hùn, a máa lọ gbọ́ ìtàn àwọn akọni. Nígbà tá a bá wá padà dé ńkọ́, màá ṣí aṣọ lójú àlejò mi. Àmọ́ ṣáájú ohun gbogbo, Joshua Okunola lórúkọ tèmi jẹ́. Ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́hùn, ẹ jẹ́ ká lọ gbọ́ ìtàn àwọn akọni. Nígbà tá a bá wá padà dé ńkọ́, màá ṣí aṣọ lójú àlejò mi. Ẹ kú.
Èyí ni ìtàn ráńpẹ́ nípa Wòlíì Mósè Orímọládé Túnọláṣe. Wọ́n jẹ́ gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sì jẹ́ olùdásílẹ̀ ìjọ Cherubim and Seraphim C&S káàkiri àgbáyé. Wọ́n bí Mósè Orímọládé ní ọdún 1879 sínú ìdílé Ọba Yíbírí, Ìkàrẹ́ Àkókó nípínlẹ̀ Ondo. Wòlíì Mósè Orímọládé yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé. Ọjọ́ tí wọ́n bí wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí í rìn, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í wu eyín. Èyí jẹ́ ìyàlẹ́nu àti ojútì fún àwọn òbí Mósè Orímọládé. Ìdí dẹ̀ nìyí tí bàbá wọn ṣe gbé wọn lọ sí ilé oníṣègùn ìbílẹ̀ ní nǹkan tó ṣokùnfà àìlèrìn fún wọn nígbà náà. Wọ́n di gbajúgbajà wòlíì látàrí ẹ̀bùn ìran ẹ̀mí tí Ọlọ́run fún wọn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ti pasẹ̀ wọn já ọ̀pọ̀lọpọ̀ ìdè nípasẹ̀ àwẹ̀ àti àdúrà. Wọ́n dá ìjọ C&S sílẹ̀ ní ọdún 1925 tí wọ́n sì gbé ìjọ náà kalẹ̀ sórí àwẹ̀, àdúrà àti ẹ̀kọ́ Bíbélì. Wọ́n lo ipò aṣíwájú wọn dáadáa. Nípasẹ̀ èyí, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ajíhìnrere, eléyìí tó ṣokùnfà gbígbin ìjọ C&S káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ilẹ̀ Áfíríkà. Wọ́n jẹ́ ẹni àkọ́kọ́ tó dá ìjọ aláṣọ funfun sílẹ̀ tí àwọn ènìyàn túmọ̀ sí ìjọ aládùúrà. Wòlíì Mósè Orímọládé sùn láyé olùgbàlà ní ọdún 1933.
Káàbọ̀ padà, Ọ̀nà Ìgbàlà lẹ́ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tá a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyágankú nílẹ̀ Ìbàdàn. Ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ jẹ́ n tún mọ́ kí yín lẹ́ẹ̀kan sí wípé a kú sinmi tèní. Àbí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ la ṣe láyé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wípé mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé mo tún ti lálejò lónìí. Àlejò tí mo láǹfààní láti gbà lónìí, olórin ẹ̀mí ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ ẹni tó fẹ́ kí n délé kò ní fẹ́. Orin mo fẹ́ kàn fi kọ́kọ́ wọlé. Ẹni tí mo láǹfààní láti gbàlejò àwọn náà ni Mr. Adédọ̀sù Máyọ̀wá, Mr. Portable. Ẹ̀ka àsọ̀sà.
Tó bá fẹ́ kí n jábọ́, kò ní gbé mi débí. Ẹni tó gbé mi débí kò ní jẹ́ n jábọ́.
Ìran oòrùn ẹgbọ́n náà kó wà lè rí o.
Ìran òṣùpá ẹ wá ń bí kò jábọ́ rí. Àgbàdo inú ìgò ó dàwó mọ́jú. Ẹ wò ó. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi nílé lóko lẹ́yìn odi, gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wo èmi ọmọ yín Adédọ̀ṣù Máyọ̀wá, Mr Portable. Portable ti Jésù ni o.
Torí pé
Portable méjì ló wà.
Ah, Portable tiẹ̀ pọ̀. Ẹ mọ̀ pé gbogbo àwa tá a bá ti kúrú.
Portable pọ̀. Àwọn tó bá ti ga.
Tá a bá ti kúrú, a kúrú, wọ́n mọ̀ pé a kúrú, but a lè ga jura wa lọ nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí. Àwọn yẹn ló ń pè ní Portable.
Stature so Portable pọ̀, but Mr Portable ti Jésù.
Ti Jésù. Ah, kábíyèsí Elédùmarè. Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Yes, sir.
Olúwa túbọ̀ ṣàgbára dọ̀tun sà.
Ẹ ṣé olóòtú.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, Mr Portable, Mr Portable, ẹ bá mi ṣàlàyé, ọmọ ìlú wo ni yín sà?
Ọmọ ìlú Ìbàdàn ni mí.
Ìbàdàn, lápapọ̀ Ìbàdàn.
Odò Ọba.
Odò Ọba.
Ní Ìdí Arere nílùú Ìbàdàn.
Ṣe é ṣe mọ́lé sà?
Ah, àmọ́lé.
Ẹ mọ́lé. Ó yẹ já bẹ̀rẹ̀ báyìí, báwo ni kékeré Mr Portable ṣe bẹ̀rẹ̀ sà?
N tó ṣẹlẹ̀ ni pé mo wá láti ìdílé Mùsùlùmí. Torí pé bàbá ló lọ́mọ.
Yẹn ni pé dádì yín Muslim ni dádì yín?
Mùsùlùmí ni bàbá mi. So ìyá mi ni onígbàgbọ́, tá ń pè ní Kristẹni. So ìgbà tí à ń dàgbà bọ̀, mo lọ sílé kéwú. Mo láǹfààní láti lọ sílé kéwú.
Ẹ kéwú bá ṣe wà ẹ́?
Ah, níwọ̀nba. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa lórí ọ̀fẹ́. So but ṣé mọ̀, bí èèyàn bá ṣe ń dàgbà bọ̀, oníkálukú là á mọ ìwòye pé n tó wù mí, tí mo mọ̀ pé n tó máa, báwo ni wọ́n ṣe máa ń sọ pé n tó pay mi láti tẹ̀lé. Ṣùgbọ́n tí mò ń dàgbà bọ̀, mo ní ìwòye pé ẹ̀sìn ìyá mi tó jẹ́ ẹ̀sìn Kristẹni, òun ni mo fẹ́ ṣe.
Mo lè fẹ́ ṣe.
So léyìí tó dẹ̀ jẹ́ pé kò tako, torí pé mò ń ṣe ẹ̀sìn ìyá mi pé kí n wá tako ẹ̀sìn bàbá mi. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, inú ẹ̀sìn ìgbàgbọ́ yẹn ni mo wà títí di àkókò yìí.
Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí. Ṣé ká wá sọ wípé Mr Portable yìí, ṣé ká sọ wípé ìyá gangan ló ń kọrin ni, àbí bàbá ni olórin? Ṣé ẹ bórin lé ni, àbẹ́ ẹ kàn jí lẹ́kàn wò pé, "Ah, iṣẹ́ orin yìí òun ló wù mí tí mo fẹ́ kọ́"?
Ẹ ṣé olóòtú. Ohun tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, bí Kristẹni tí ìyá mi jẹ́, àtàrà ìyá mi ni mo lè ti sọ pé mo jogún ẹ̀bùn orin.
Ìyá ń kọrin sà?
Wọ́n kọrin o, but ẹ mọ̀ kán sọ pé èèyàn lẹ́bùn bíi pé irú báwa náà ṣe bẹ̀rẹ̀ choir. So my mom has to, she happens to be a choir. So then, so látara pé àwọn jẹ́ choir yẹn, ó dàbí ìpara ẹ̀ làwa náà ti ní ẹ̀bùn orin yẹn. Because bàbá mi ò tiẹ̀ mọ nǹkan tó ń pè lórin. Kò tiẹ̀ gbéyàn ń kọrin gan kò yé. So ìyá mi ni mo mọ̀ pé látara wọn ni mo ti ní ìmísí pé èèyàn lẹ́bùn orin.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá jẹ́, bó ṣe jẹ́ pé dádì yín jẹ́ Mùsùlùmí, tẹ́yin jẹ́ tẹ́ ń kọrin onígbàgbọ́, ìhà wo ni bàbá kọ sí orin tẹ́ ń kọ yìí sà?
Lákọ̀ọ́kọ́ náà ńgbà tí mo bẹ̀rẹ̀, àtìgbà tó ti jẹ́ pé mummy wa máa ń mú wa lọ sí church ńgbà yẹn gan ló ti máa ń dàbí ẹni pé ó máa ń fẹ́ fa ìfàǹfà láàárín bọ́sẹ̀ mọ̀, torí pé nǹkan tí ìyá mi fẹ́ ni. Ṣẹ̀gẹ̀ tó dẹ̀ ti dàbí àdéhùn láàárín wọn kó tó di pé ọ̀rọ̀ ìfẹ́ pa wọ́n pọ̀.
Ó ti wà nínú àdéhùn wípé Kìrìsìtẹ́nì làwọn ọmọ mi máa jẹ́ o.
gẹ́gẹ́ bí nǹkan tí ìyá mi sọ fún mi. So kò sínú àdéhùn pé Kristẹni lọmọ wọn máa jẹ́.
Ṣùgbọ́n làwọn máa jẹ́.
Ẹ̀hẹ́n, làwọn máa máa ṣe pé mo fẹ́ ẹ. Kò túmọ̀ sí pé màá wá máa ṣẹ̀sìn tó ń ṣe.
Tó ń ṣe.
Ìfẹ́ tá a ní ni pé a fẹ́ra wa. Mo ti ń ṣe ẹ̀sìn. Ṣẹ̀dẹ̀ fáwọn ọkùnrin tífẹ̀ bá ti wà, ẹni tí o ẹni tá a nífẹ̀ẹ́ bá ti fẹ́ náà là bá fẹ́. So ìgbà tèmi choose, torí mo ní lára àwọn ọmọ ìyá mi tó jẹ́ pé bàbá mi ni òun tẹ̀lé inú ẹ̀sìn.
Tẹ̀lé nínú ẹ̀sìn.
Ṣe understand? Ìyẹn ò dọ̀ sọ pé à kì í ṣọmọ ìyá, à kì í ṣọmọ bàbá mọ́. N tó fẹ́ òun ló ṣe. Ṣe ti understand? So ìyá mi lèmi tẹ̀lé torí pé mo wò pé n tó máa pè mí nìyẹn ni mo fi tẹ̀lé ìyá mi. So ìgbà tí mo tẹ̀lé ìyá mi, so ìgbà tí mo wá bẹ̀rẹ̀ orin, ó fẹ́ di bákan bákan lára bàbá mi, wọ́n support ẹ̀, but ìyá mi fi gbogbo ara fọwọ́ gbà á, ṣe mọ̀. But later, ìgbà tó di pa ń tẹ̀síwájú nínú ìrìn àjò Orin yìí tó di pé n tó jẹ́ kí bàbá mi gbà ni pé ní ọdún kan, àwọn kan pè mí sí program. Àwọn yẹn wá jẹ́ church tó máa ń ṣe publicity. So wọ́n ṣe poster, so wọ́n wá lẹ poster program yẹn déwájú ilé bàbá mi, ilé tí bàbá mi kọ́.
Àwòrán yín wá wà lára ẹ̀.
Àwòrán yẹn wá wà lára ẹ̀. Wọ́n ṣe wá jáde, àwọn èèyàn gan ló lọ sọ fún un pé, "Daddy, daddy, ẹ wá wo ẹni máa ẹ Abraham Máyọ̀wá máa lélẹ̀ yìí."
Náà.
Máyọ̀wá, níbo lẹ ti rí? Wọ́n ní àwọn rèé. Ìgbà tí wọ́n jáde tán wo poster, wọ́n rí mi lára poster yẹn pé, ah, so bá a ṣe máa rí gbogbo àwọn tó wà lókè lókè náà lélẹ́yìí náà.
Lélẹ́yìí náà.
Sọmọ mi náà ti wá di ògo náà nìyẹn. Wọ́n bá pè mí, àwọn máa rí poster ẹ̀. Mo ní, "Daddy, bá a ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn." So ìyẹn wà lára ọ̀kan. Ẹ mọ̀, wọ́n gbúròó láì ṣe pé mo fúnra mi ròyìn. So Ọlọ́run ló ròyìn fúnra ẹ̀. So ó wà lára nǹkan tí wọ́n fi gbà láti jẹ́ kí n máa ṣe. Láti gbà yẹn, wọ́n wá fọwọ́ sí i títí di èní. Àdẹ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ẹ jẹ́ ká wá wò ó láti ìgbà bí ó ti tó bí ọdún mélòó báyìí tẹ́ ti ní àǹfààní láti máa kọrin sà?
Tá a bá ní ká kà lé ní èjì, ìbànújẹ́ lọ́jọ́ orí, ipò làgbà, ó ṣe díẹ̀.
Ti ọjọ́ ti Ẹ̀yin ta ni a lè sọ wípé ẹ wò látìgbà tẹ́ ti ń bọ̀, tẹ́ ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe níwájú wípé, ah, ẹni yìí, ah, mo like ẹ̀ gan, òun kíní ẹ̀ ni mo mú, àbí ká sọ wípé bóyá mo lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, tàbí tẹ́ ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe sà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí tiṣẹ́ kíkọ́, ọ̀gá kan péré náà ni mo gbèrìn lẹ́yìn ẹ̀.
Ta ni ẹ?
Tó jẹ́ Fcba Olúdáyọ̀ Abíọ́dún Fcba. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ mọ̀. But àwọn ò láǹfààní láti tẹ̀síwájú nínú ìrìn àjò orin mọ́. Wọ́n ti di ìránṣẹ́ Ọlọ́run. But mo ní àwọn ọ̀gá lẹ́yìn tí wọ́n yẹn tí mo gbà fún gẹ́gẹ́ bí ẹni tí mo ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀ tó jẹ́ olórin ẹyọ kan tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé ẹni tí mo gbérin lẹ́yìn ẹ̀, because he happens to be a composer. Ah, wọ́n compose. So ara wọn ni mo lè sọ pé mo ti mú ẹ̀bùn pé kéèyàn máa compose. Lóòótọ́, bí èlé pé ẹnikẹ́ni ò lè rónkóhun gbà bí kò ṣe pé àfìfún látọ̀run, ṣùgbọ́n ipasẹ̀ kankan náà lèèyàn máa tọ̀. N bá bọ́ sọ́wọ́ ẹni tó jẹ́ pé ká ṣe yìí, ká ṣọ̀hún, ká ṣọ̀hún, ká ṣọ̀hún, ká ṣe yìí, n tí màá máa ṣe náà nìyẹn. So ọwọ́ ẹni tí mo bọ́ sí, ọwọ́ ẹni tó gbàgbọ́ nípa creativity ni. So nípasẹ̀ yìí, ó ràn mí lọ́wọ́ láti jẹ́ kí ẹ̀bùn tèmi náà ní kó tún rú jáde. But yàtọ̀ sí yẹn pé ẹni tó yí mo gbérin lẹ́yìn ẹ̀, àwọn tí mo tún wò bí aláwòkọ́ṣe tó jẹ́ ọ̀gá fún mi, gbogbo àwọn tó bá ti ń ṣe dáadáa tí a mọ̀ pé wọ́n ń tọ ipasẹ̀ ohun tó dáa, tí nǹkan yẹn dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́, gbogbo wọn náà ni aláwòkọ́ṣe fún wa. Ṣùgbọ́n àwọn tó bá ti jù wá lọ́nu iṣẹ́ yìí tí wọ́n jẹ́ aṣíwájú, gbogbo wọn la gbà fún. Àlọ́ta àlólódì kọ́lọ́ máa ràn wá lọ́wọ́.
Mo sì máa padà síbi ìbéèrè yẹn torí ó sì ní àwọn nǹkan tí mo fẹ́ fà jáde. Àmọ́ ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Ṣé ó ti ní àwọn ìgbà kan tí ẹ ti ní àwọn ìdojúkọ eléyìí tó jẹ́ pé ó lágbára díẹ̀ tẹ́ wò pé, ah, ṣé ní fi ṣe orin yìí sílẹ̀ lọ́mọ ṣiṣẹ́ mi sà? Ẹ bá ń ṣàlàyé sà.
Ẹ ṣé olóòtú. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà ní Adépẹ̀lẹ̀? Kò sí ọmọ ológo náà nílé ayé tí ó fẹ́ lo ògo tí ò ní ní ìdojúkọ. Gbogbo ẹni tí ẹ bá rí lókè lénìí, ẹ bá bí wọ́n, wọ́n á rí wí o. So tí n bá sọ pé kò sí ìdojúkọ, a jẹ́ pé èmi gan ń tan ara mi. Ká má sọ pé mo wá ń tan àwọn ará ilé. So ìdojúkọ pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí ìdojúkọ yẹn ṣe pọ̀ tó, Ọlọ́run ràn wá lọ́wọ́ láti dojúkọ ìdojúkọ yẹn. Ó dẹ̀ mú wa borí. À ń dojúkọ lọ́wọ́ o, a dẹ̀ gbàgbọ́ pé ó tún máa mú wa borí. Òun ló fa orin tí a kọ yẹn pé tó bá fẹ́ kí n jábọ́, kò ní gbé mi débí, ẹni tó gbé mi débí kò.
Kò ní jẹ́ ń jábọ́.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè nípa orin Tó Bá Fẹ́ Kí N Jábọ́ yìí. Ẹ̀yin lẹ compose orin yìí ṣá, sá?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀yin àti Àgbàlá Gabriel.
Ẹ èmi gangan lọ́lọ́run fún lórin yẹn. Èmi ni mo compose ẹ̀.
Báwo lẹ ṣe rí mi sí orin yẹn sà?
Ẹ fúngbà àkọ́kọ́, because mo ti wà lórí àwọn ìgbóhùnsáfẹ́fẹ́ tó pọ̀, but màá kàn sọ pé Ọlọ́run fún mi náà ni.
Ọlọ́run fún yín lórin yẹn.
But ìkànnì Dominion ni mo wà, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Tí ò bá ní nǹkan tí kí ìmísí tó wá lórí orin lọ́pọ̀ ọgbà, ó máa ń wá nípasẹ̀ nǹkan tí èèyàn ń là kọjá.
Ìlàkọjá.
Àti nípasẹ̀ tí èèyàn ń dojúkọ tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká èèyàn. Ó lè má jẹ́ èèyàn ló ń ṣẹlẹ̀ sí. Ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn lèèyàn máa pò pọ̀ pé ah, báyìí báyìí.
Kí lẹ̀ ń dojúkọ ńgbà náà sà?
Ẹ má jẹ́ lọ bẹ̀ yẹn. A ṣáà dúpẹ́ pé Ọlọ́run tó gbé wa débí kò ní jẹ́ á jábọ́, ó dẹ̀ ti jẹ́rìí ara ẹ̀. So àwọn ìdojúkọ kan wà nígbà yẹn débi pé èèyàn wò pé ha, Ọlọ́run tí ẹni mò ń ṣe, kí ló dé tó o bá wulẹ̀ fẹ́ kí n débí? Kò yẹ kó o gbé mi débi tí mo wà yìí. Ìwọ ló ràn mí lọ́wọ́ débi náà o. So tó o bá fẹ́ kí n débi, ò ní jẹ́ n débi, ò lè jẹ́ n jábọ̀. Ó dẹ̀ jẹ́rìí ara ẹ̀ pé òun ló ń gbé mi débẹ̀, òun ò dẹ̀ ní jẹ́ kí n jábọ̀. So kò dẹ̀ jẹ́ kí n jábọ̀.
Àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti Àgbàlá Gabriel sà?
Ah, Àgbàlá Gabriel, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi wọ́n gùn.
Àmín, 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 àmín.
Kí wọ́n dẹ̀ pẹ́.
Àmín.
Ìránṣẹ́ Olúwa ni wọ́n fún mi, wòlíì mi ni wọ́n. Wọ́n ṣe dáadáa. The glory of God. So he's not a prophet, he's a man of God tí wọ́n tọ́lọ́hún mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa tara wọn rí oore àti àánú. So gbà tí mo rí nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú everything, inú mi dùn gan. So mo ní láti súnmọ́ wọn. Gbà tí mo dẹ̀ súnmọ́ wọn, mo rí i pé èèyàn ni wọ́n. Àwọn Yorùbá ní ìsúnmọ́ ni àmọ́ ṣe ni.
Àìmọ̀ ṣe ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa sọ ohun tí wọ́n rí o. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Bó ṣe wù kẹ́ ẹ dáa tó, àwọn tẹ́ ẹ bá dáa sí nìkan ni yóò sọ pé ẹ dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá béèrè owó yín, ẹni tó bá béèrè owó lọ́wọ́ yín lásìkò tẹ́ ẹ lówó lọ́wọ́, tẹ́ ẹ lẹ́ẹ̀ni, yóò sọ pé "Ah."
Ẹ bá sọ fún pé ẹ ní, yóò sọ pé ẹ láhùn. Ahun ni bọ̀bọ́ yẹn.
So ṣùgbọ́n ẹni tó bá bọ́ sásìkò tẹ́ ẹ ṣe fún, yóò ní àbọ̀bọ̀ yẹn dáa. So ilé ayé bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan, Mr. Portable. Ó ní ìbéèrè kan tí mo kọ sí ọwọ́ mi ń bì yìí tí mo fẹ́ béèrè, torí pé nǹkan tá a bá pè ní ọ̀nà ìgbàlà, à ń sọ̀rọ̀ nípa ìgbàlà òní. Ó ní gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé káàkiri orí social media à ń gbọ́ oríṣiríṣi lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ìjà lọ́tùn lósì, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Kí lẹ̀yin, ojú wo ni ẹ̀yin náà fi wò ó? Torí pé nǹkan tí ò bá fẹ́, tá bá fẹ́ kó bàjẹ́, ó ní bá ti ṣe é.
Ah, olóòtú, ibi tẹ́ ẹ lọ ìlágbára o, rí ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀. Ohun tẹ́mi gbàgbọ́ ni pé lórílẹ̀‐èdè àti ní gbogbo àgbáyé, a ní rí jẹ́ ẹ̀sìn.
Àmín, àmín, àmín.
Ohun tó ń jẹ́ ìjà ẹ̀sìn kò ní ṣẹlẹ̀.
Àmín.
Ṣùgbọ́n mo kàn fẹ́ rọ àwa tí a jẹ́ àwa tá a gbé ẹ̀sìn rò. Èmi gẹ́gẹ́ bí Kristẹni, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, Kristẹni ni mí. Mo dẹ̀ ti là á ká tó bẹ̀ mi ti ẹ̀ mọ̀ pé ẹ máa béèrè ọ̀rọ̀ yìí. Mo ti sọ pé bàbá mi mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So mi lè torí pé mo wá jẹ́ lẹ́sìn Kristẹni kí n wá sọ pé màá sọ bàbá mi dọ̀tá. Torí pé Ọlọ́run kan náà ni gbogbo wa ń pè. Bẹ́ẹ̀ ni àti mùsùlùmí, ọ̀rọ̀ ẹ̀sìn dàbí pé ẹ jẹ́ olórí ilé kan. Ẹ darí ilé yín, ẹ sọ fáwọn ọmọ yín bá a ṣe ń lo ilé ayé, bá a ṣe ń ṣe, èmi ó darí ilé mi, báyìí la ṣe ń ṣe.
Báyìí ní ká ẹ ṣe o.
But surname kan náà kọ́ là ń jẹ́, ìyẹn ò sọ wá dọ̀tá. Ọlọ́run kan náà la jọ ń pè é. So ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó fa ìjà. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ lénìí, àìlóye tó, àì Àìláròjinlẹ̀ tó ó ń fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé ìgbà tá a wà ní kékeré, lóòótọ́ a mọ̀ pé ọ̀rọ̀ mùsùlùmí, gẹ́gẹ́ bíi pé ìgbà tí mo wà nílé kéwú, tí èèyàn méjì bá jọ ń ṣe àríyànjiyàn, lọ́pọ̀ ọgbà ibi tí èèyàn máa ń já sí, èèyàn kì í mọ̀ ọ́n.
Àìláròjinlẹ̀.
Ó dáa kó jẹ́ pé ihun tí wọ́n bá ń ṣe, wọ́n fi tako ẹnì kejì.
Wọ́n fi tako ẹnì kejì. dúró lórí ọwọ́ ibi tó wà.
Kò sẹ́ni tí ò láṣìṣe. Ohun tó o bá lè ṣe láti impress or láti oppress, ó yàtọ̀ sí impress. Impress ni pé mo fẹ́ wú ẹnì kejì lórí pé kó lè mọ̀ pé tí mò ń ṣe yìí ó dáa.
Tí mò ń ṣe Dáa.
Oppress ni pé màá jẹ́ kó mọ̀ dandan ni ó gbọ́dọ̀ ṣe. No, ká má oppress ara wa, ká má tako ẹni, ká má against nǹkan tó ní kálukú ń ṣe. Jésù wá láti gba aráyé là. Anabi Muhammad sallallahu alaihi wa sallam, òun náà wá láti ṣojúṣe tiẹ̀. Oníkálukú ló ní ojúṣe. Ká jọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ká má jẹ́ kí àríyànjiyàn kó padà dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ká lo ọgbọ́n Ọlọ́run, ká lo òye Ọlọ́run. Ọlọ́run yóò dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́.
Àmín, àmín. Kí n tó máa láǹfààní àti lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ló ń tawọ́ tasẹ̀ nínú mi, ẹ kí n béèrè ìbéèrè yìí: ṣé ẹ ti láǹfààní láti ṣe àwo orin jáde sá?
Níwọ̀nba, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ní orí ọ̀fẹ́ láti ṣàwo bíi at least bíi mẹ́rin sí márùn pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Kí ni kí àwọn èèyàn máa retí lọ́wọ́ Mr Portable lẹ́nu kọ́dún yìí tó parí?
Ẹ kàn ṣáà máa retí ohun tó dáa, torí ohun tí yóò dáa ò ní tọwọ́ wa wá.
Àmín, àmín, àmín.
Kàn máa retí ohun tó dáa.
Àmín.
Tí wọ́n bá ti ń follow wa, bóyá lórí page wa, every social media wa, everything, wọ́n á mọ nǹkan tó tún kàn, torí Ọlọ́run ló máa ń tọ́ wa. Àwa ò kàn kì í ṣe nǹkan pé ah no, ntọ́lọ́run bá sọ pé ká ṣe, á ṣe. Tó bá dẹ̀ ti sọ pé ká ṣe, àmọ́ pé yóò di tẹ́wọ́ gbà.
Lọ́dọ̀ àwọn aṣíwájú yín níbi orin, ǹjẹ́ ẹ ti bá ìjákulẹ̀ pàdé rí sá?
Yes, sir. Ẹ mélòó la fẹ́ kà?
Ẹ bá ń ṣàlàyé sá.
Àti bá ìjákulẹ̀ tó pọ̀, torí pé Bíbélì kan sọ wípé ẹni tó fi ẹlẹ́ran aṣègbẹ́kẹ̀lé, ó ṣera ẹ̀, ó burú fún un, torí kò dá kéèyàn fẹ́ ẹlẹ́ran aṣègbẹ́kẹ̀lé bọ̀ gẹ́gẹ́ bí ènìyàn. Kò sẹ́ni náà tí a sọ pé òun ò retí nǹkan lọ́wọ́ ẹnìkan, torí pé èèyàn lọ́lọ́run.
Níbo lẹ ti bá pàdé sá? Ọ̀dọ̀ ta ni sá?
Àmì lè dárúkọ. Ó ní olórin kan, record kan tí mo ṣe, ṣé tí mo ṣe last or maybe tí mo ṣe before the last one, mo sọ pé èmi àti olórin yẹn fẹ́ jọ ṣe collabo. Àwa mẹ́ta ni, so àwa méjì ti record, ó wá kó olórin kẹta. Ẹnì kẹta yẹn jẹ́ àgbà olórin, mi ní lè dárúkọ. So ẹni yẹn dé studio, kàtó dé studio, ó dẹ̀ gbórin yẹn, "Ah, olórin yẹn dà, olóṣè kínní kan." Ó bá bẹ̀rẹ̀ sí ní fi wá rojọ́. Ó fi wá rojọ́ títí tí gbogbo section ṣáàjò náà.
Ah.
Ẹ sà.
Ẹ tẹ́ ẹ bá ṣe gan.
Ẹ tí ì ṣe ìbáni àmà wọ̀rí náà, mo sì máa padà ṣe ń jọba yẹn. Ṣé mo pé record tí mo ti ná owó iyebíye lé lórí, tí mo dẹ̀ ti ṣe graphics, ó ti fún mi ní confirmation pé kí n tẹ̀síwájú pé
Tẹ́ ti fi àwọn olólùfẹ́ yín lọ́kàn balẹ̀ wípé
àwọn àtẹni la jọ ń ṣiṣẹ́ yẹn. So I was highly disappointed that later wọ́n ṣe láwọn máa padà wá, wọ́n padà wá ṣiṣẹ́ yẹn. Ok, wọ́n tiẹ̀ padà wá ṣiṣẹ́ yẹn o, ọjọ́ tá à ń lọ́n ṣiṣẹ́ yẹn, ẹ tiẹ̀ wá.
Wọn ò tún wá.
Wọ́n tún wá o.
Ẹ sì fẹ́ dárúkọ.
So mélòó mélòó la fẹ́ sọ? Mélòó mélòó? Àbí ìgbà tá a rá wọn tó jẹ́ ìyá fún wa nú orin, ẹni tí mo sọ tán bàbá ni, ẹni tá a rí ìyá nú orin, wọ́n pàdé one program fúnra wọn náà fún one complimentary card pé, "Ah, ọmọ ló ṣiṣẹ́ tó dáa báyìí, gba complimentary card mi." Wá rí mi, a dẹ̀ lọ rí wọn, gbàtà dọ̀dọ̀ wọn, wọ́n tún ní ká wá ṣe kórọ́ọ̀sì lẹ́yìn àwọn.
Wọ́n ní ẹ má wọlé. Ah.
Ó lágbára.
Wọ́n ní kẹ́ wá ṣe.
Mélòó la fẹ́ sọ?
But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí.
Olúwa ṣe, Olúwa ṣe. Ẹ kí ni ìmọ̀ràn Mr Portable fún àwọn tí wọ́n ń wò yín? Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń wò yín níwájú, tó jẹ́ pé àwọn náà ń wò wípé kí àwọn náà ná oore ọ̀fẹ́ láti dé ipò tẹ́ ẹ wà yìí. Kí ni ìmọ̀ràn yín fún wọn kó tó di wípé tẹ́ bá sọ ìmọ̀ràn tán, ẹ wá bá ń kọ orin ká tó máa láǹfààní àti lọ sà?
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò àwọn wájú, ẹ ṣé o, àkìyìn o, pẹ́ tí ẹ fi rú wa ṣe àwòkọ́ṣe, ẹ ṣé o. Lórúkọ Jésù, ẹ ó máa ga.
Àmín.
Ẹ ò ní jábọ̀.
Àmín.
Ṣùgbọ́n ìmọ̀ràn mi fún yín ni pé ẹ jẹ́ ká ní sùúrù nínú gbogbo. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Ohun tí ò tó lè ní, ó ń bọ̀ wá ṣẹ́kù. Ẹ má jẹ́ ká ṣí eré sáà. Ẹ jẹ́ ká ní sùúrù, ká dúró ti òpó Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba aláṣẹ pé ó ní mo sọ tán láìpẹ́ pé èèyàn máa ń jánikulẹ̀. Ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran aṣègbẹ́kẹ̀lé rẹ̀. Ìwọ̀nba ni ká gbẹ́kẹ̀lé ènìyàn mọ́. Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run, ká dẹ̀ gbàgbọ́ nínú àkókò pé àkókò wa máa dé. Lórúkọ Jésù, àkókò yín máa dé.
Àmín.
Kò dẹ̀ sóhun tó máa takò.
Àmín.
Gbogbo ẹ̀yin aṣíwájú wa, a kí yín o. Ẹ ṣe tẹ́ mú wa bí ọmọ, ẹ ò ní jábọ́.
Àmín.
Ẹ ò dẹ̀ ní ṣìṣe. God bless you.
Àmín. Ní pápápá, ẹ bá mi kọrin káfíyàn káfí káàdì ẹ̀ nílẹ̀ ká tó máa láǹfààní àti lọ sá.
Mo kan sáárá sí ọ, mo kan sáárá sí ọ o, aláàbò tó ní ẹ̀mí mi. Mo kan sáárá sí ọ, ìwọ ni Ọlọ́run o, Ọlọ́run òtítọ́, ìwọ ni Ọlọ́run o, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn. Ó ní ìbà rẹ o bàbá, ìbà rẹ o ọmọ, abánimúlẹ̀ mọ́mọ́ dání, ìbà rẹ o bàbá. Ó mú owó jáde lẹ́nu ẹja, ó lànà sórí òkun pupa, ó pa kìnìún lẹ́nu mọ́ fún Dáníẹ́lì, ó ṣeéṣe ìyanu ńláńlá, ó làájú afọ́jú, ó jí òkú dìde, ó mú arọ̀ lára dá. Iṣẹ́ rẹ̀ ó ìyanu ni. Ọlọ́run àṣebà rẹ, ọ̀pá abidá sọ́bídíré, Ọlọ́run àṣebà rẹ, ọba tó ń gbé inú ọ̀run, Ọlọ́run àṣebà rẹ, ògbọ́mọ níjà kẹrù ó bò níjà o. Ìbà rẹ o bàbá, ọpẹ́ yẹni tó yẹ o, ìyìn yẹni tó yẹ o, ọpẹ́ yẹni tó yẹ o, ìyìn yẹni tó yẹ o. Ọba tó kérékéré bí abẹ́rẹ́ tí wọ́n bí baba ńlá ẹni tó lè jókòó lé. Ọlọ́run àkìkìtàn olórúkọ àpèrí rẹ̀. Ìbà rẹ o bàbá, ẹ jẹ́ àtúmọ̀ bẹ́ẹ̀.
Níṣẹ́ ló dàbí kétò yìí mọ́ parí mọ́.
Ó lágbára.
Mr Portable, ẹ ṣe tí a pè yín tẹ́ ẹ jẹ́ wá. Ṣé tá a bá pè yín lọ́jọ́ mi, ṣe máa dá wa lóhùn sá?
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ ṣé gan sá, àdúpẹ́ o. Ọ̀nà Ìgbàlà lẹ́ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tá a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Ẹ wo, àní rí jù báyìí lọ. Ọjọ́ 8 ò ní kí ẹ tún pàdé mi, Joshua Ọmọkùnọlá, lórí ètò Ọ̀nà Ìgbàlà ní Dominion Television láti dédé agogo 3 ọ̀sán. Ọ̀làmọ́ láǹfààní láti mú Ọ̀nà Ìgbàlà wá sójú móhùnmáwòrán yín títí ìgbà míì tátùmọ̀ láǹfààní láti pàdé. Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́ ọ. Kárìíra láyọ̀, ká pàdé ní rèé.